Ẹ̀wẹ̀, ẹ jẹ́ ká fẹ́ẹ́rú fẹ́ẹ́rú, ká fẹ́rùpẹ̀ fẹ́rùpẹ̀. Ìròyìn ọ̀hún ló ń ṣèdárò ẹni re tó lọ. Látàrí ikú Ọ̀gbẹ́ni Ọ̀yà tí àwọn ọdẹ ṣèṣì pa ń ní àwọn ọdẹ wọ́n ti ń ṣètò bí ìsìnkú rẹ̀ ó ṣe lọ. Wọ́n gbé òkú arákùnrin yìí, wọ́n gbé lọ sọ́dọ̀ baálé aginjù tí ń ṣe iná, tí baálé aginjù náà sì ránṣẹ́ pé àwọn olóyè rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀bẹ, atakulúbúṣu, iyọ̀, magí àti àlùbọ́sà. Baálẹ̀ ó bẹ̀rẹ̀ sí pitú ọwọ́ rẹ̀ lára Ọ̀gbẹ́ni Ọ̀yà látara bíbó awọ kúrò lára Ọ̀gbẹ́ni náà, tí àwọn ọdẹ náà sì lo olóyè ọ̀bẹ láti kó ìfun kúrò nínú Ọ̀gbẹ́ni náà, tí àwọn olóyè yòókù náà sì bẹ̀rẹ̀ sí pitú ọwọ́ ara wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n parí iṣẹ́ náà, wọ́n gbé Ọ̀gbẹ́ni Ọ̀yà padà sọ́dọ̀ baálẹ̀. Ìgbà tí yóò lò bí ìṣẹ́jú 1 àbí ìṣẹ́jú 2 lọ́dọ̀ baálẹ̀, ó bẹ̀rẹ̀ sí káwọ́ sókè ń pariwo hallelujah. Nígbà tó káwọ́ sókè ń kán òróró lára tókítókí lọ sóde ọ̀run. Àwo lọ. Ó sì dùn mí náà, èmi náà bá sì wà ní ibi ìsìnkú rẹ̀ òun, bóyá kò bá sì, èmi náà bá pitú ọwọ́ ara mi, ìbá fi yín pitú ọwọ́ ara mi. Káì! Ó dùn mí. Ẹ jẹ́ ká fẹ́ẹ́rú fẹ́ẹ́rú, ká fẹ́ẹ́rùpẹ̀ fẹ́ẹ́rùpẹ̀. Ìròyìn ọ̀hún ló ń ṣèdárò ẹni rere tó lọ.